Ẹ kú déédéé ìwòyí. Orúkọ tèmi ni Yomi Ṣọ́kọ̀yẹ̀kú. Mo kàn ń sọ̀rọ̀ pẹ̀lú èèyàn kan ni. Àwọn pẹ̀lú ọkùnrin kan, wọ́n jọ ń jáde. So they've been going out for a while. The guy is ó ti wà divorced from the wife. So a single lady, ò tí married, but wọ́n fẹ́ra wọn. Wọ́n á sọ fún mi pé onítọ̀hún yẹn, pé kò sí nǹkan kan tó ń ṣe fóun, pé but òun ò lè fi sílẹ̀. So mo wá bèèrè lọ́wọ́ ẹ̀ pé tí ò bá lè fi sílẹ̀, kí ló ń sọ fẹ́mi fún? Because you know that this person cannot do anything for you. And òun náà ló sọ pé he has other girlfriends tó ní, pé ìjọ́ kan òun lọ sùn sínú ilé ẹ̀, òun á lọ wẹ̀, òun wá rí àwọn nǹkan kan ní bathroom ẹ̀ bíi fetish, bí oògùn ìbílẹ̀ ó wà ní nǹkan kan tó fi ń wẹ̀, pé ṣé kì í ṣe pé òun ni ó ń lò ó fún or something. Ó ní no, not really. Ó lè jẹ́ kì í ṣe ìwọ ló ń lò ó fún, ó lè jẹ́ pé ẹpọ̀ tó ń lò ó fún, ó lè jẹ́ kò dẹ̀ lò fún ìkankan nínú yín, ó lè jẹ́ ara ẹ̀ ló ń lò ó fún. Ìwọ ẹlòmíì believe nínú nǹkan ìbílẹ̀ ju pé à ń lọ sí, à ń ṣe Christian lọ àbí à ń ṣe Muslim lọ. Ẹlòmíì ìbílẹ̀ lọ bí sí ẹlòmíì kẹ̀, ó sì ń ṣe gbogbo ẹ̀ mẹ́ta lọ́kàn wá, gbogbo ẹ̀ ló ń ṣe. Wọ́n á ṣe ti ìbílẹ̀, wọ́n á ṣe ti Muslim, wọ́n á ṣe ti Christian, because ó lóun ò believe nínú ẹ̀. Ó ní ẹ tó bá believe nínú ẹ̀, kò sí nǹkan tí o lè ṣe sí. Ẹni tí ó ń wẹ ọṣẹ, ó believe nínú ẹ̀. The only thing ni pé kó kàn kún fún ọ̀pọ̀lọpọ̀ àdúrà, because ilé ayé náà láti gbọ́ pé ọkùnrin wọn gba àìsìkì obìnrin, ọkùnrin míì kẹ̀ kò gba àìsìkì obìnrin. Bí àwọn obìnrin ṣe ń ṣe oògùn pé kí òun máa ní olùrànlọ́wọ́, lọkùnrin náà míì ṣe pé gbogbo nǹkan tóun bá ń fẹ́ káwọn obìnrin náà máa ṣe fóun, because ẹlòmíì a máa ń believe pé obìnrin kan ló ń ṣáájú náà. Àwọn ọkùnrin tí ń ṣáájú òsìn, gigolo wà. Àwọn míì ọmọdé ni wọ́n. Gbogbo àwọn yahoo yẹn ń kọ́, ṣèbí a lot of them náà wọ́n ń ṣáájú láti gbowó lọ́wọ́ àwọn èèyàn tó ń lù ní jìbìtì. So ẹlòmíì kẹ̀, obìnrin ló ń lù ní jìbìtì. Ẹlòmíì, àwọn obìnrin tó dàgbà ló máa máa fẹ́, tó máa máa tọ́jú ẹ̀. Kì í ṣe tí a bá dúró dúró sí ẹ̀gbẹ́ títì ń sìn láṣẹ́wó mọ́. Aṣẹ́wó inú ilé wà tó jẹ́ pé wọ́n kúrò nínú ilé wọn. Bọ́kùnrin ṣe ń ṣe, àwọn obìnrin náà wọ́n ní sugar daddy náà, wọ́n láwọn tó ń tọ́jú wọn. Ọkùnrin náà ti ní, wọ́n ní sugar mummy, wọ́n láwọn tó ń tọ́jú wọn. So Ọlọ́run á mú gbogbo wa. Ṣé kò ń béèrè lọ́wọ́ ẹ̀? Mo ní it depends on relationship yín. Ó lè béèrè kó confront ẹ̀ sìn, kó lóun ò ṣe mọ́. Are you ready to let him go? Ó dákẹ́ síbẹ̀. So I cannot advise nǹkan tó bá máa ṣe. Mo sọ fún mi, mi lè advice ẹ̀. Nǹkan tó bá wá látọkàn ẹ̀ ni kò ṣe, bí àgbàlagbà ni onítọ̀hún yẹn, kì í ṣọmọdé. So advice fún gbogbo wa ni pé ẹ jẹ́ ká yé advice àwọn èèyàn. A lot of people, nǹkan tó máa ṣe ó wà nínú wọn. Mo ti rí èèyàn tó yẹ pé ọkọ ẹ̀ ń fìyà jẹ rí, tó máa kó STD bá, tó máa nà án. Tẹ bá sọ fún pé kó fi máa yẹn, ló máa sáré lọ bá ni pé lágbájá sọ fún un pé kó fi ẹ́ sílẹ̀. Tí ìyà bá dùn yàn, èèyàn á kúrò níbi tó wà. Ìyà yẹn ò tí ì tó ló sì ṣe jókòó síbẹ̀. And sometimes wọn ní alternative, fear of the unknown, wọ́n á jókòó síbẹ̀. Stop advising people láti fi ọkọ àbí aya wọn sílẹ̀. Any relationship tó bá yá wọn, wọ́n á fonítọ̀hún sílẹ̀, because kò sí nǹkan tó dùn yàn tó kò ní pé kéèyàn fìyàn sílẹ̀, kó fìyà jẹ, kó wá ní kó tún máa dé ẹlẹ́bi pé lágbájá ló ní kí n fi ẹ́ sílẹ̀. Ẹlòmíì àti ẹ̀tún yàn ẹ́ lódì bí onítọ̀hún yẹn lè lọ bẹ́ẹ̀, á tún wà lọ ní mo period, tó bá yá tún ṣe fún un. So nǹkan tí mo sọ fún onítọ̀hún nìyẹn. I don't know if I'm wrong. Nǹkan tó bá ti wà ní láti inú ẹ̀ ní kò ṣe. The only thing ni pé àdúrà ló máa fi ran rẹ̀ lọ́wọ́, pé gbogbo nǹkan tí o rí nínú bathroom ẹ̀ tó lóun tún lóríṣiríṣi, hopefully it's not for you, maybe it's for him. Bí ó kálukú tí wá gbára ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ọlọ́run máa mú gbogbo wa.
A lot of people tá à ń rí níta ń bẹ̀ tó máa claim Jesus mightier than thou, irọ́ ni. Wọ́n ń ṣe iṣẹ́ mẹ́ta lọ́kan, wọ́n ń ṣe iṣẹ́ babaláwo. Ọlọ́run máa ń gbogbo wa. Àìmọye ọkùnrin tó ti ká oògùn mọ́yàwó wọn lọ́wọ́ rí, àìmọye ìyàwó tó ti ká oògùn mọ́ ọkọ ẹ̀ lọ́wọ́ rí. Bá ṣe ń sọ ẹ́sìn, àwọn obìnrin míì sì ń fi oògùn sóúnjẹ ọkọ wọn, àwọn obìnrin míì sì ń ṣàǹdí fọ́kọ wọn láti jẹun. So kọ́lọ̀ má mú gbogbo wa, àní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. But nǹkan tó bá wo kálukú ni kó ṣe. The only thing pé kíyàn má ṣèkà, that's nǹkan tó matter ni. Má ṣèkà, má ṣàìdá fọ́mọlàkejì ẹ. Nǹkan tó bá nígbà, má ṣe fọ́mọlàkejì ẹ. But for me, bàbá mi ó believe nínú ìbílẹ̀, so I'm not going to put it down pé ìbílẹ̀ ò dáa. Ìbílẹ̀ àdá tí ọba yá ti fi ṣèkà. Ọlọ́run ní mú gbogbo wa, àdẹ̀ ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire o.